Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala ashrafil mursalin, sayyidina wa maulana Muhammad, nabiyil ummi tahir zaki, wa ala alihi tayyibin wa ashabihi muhaqqaqin, wasallimu tasliman. Adá ọpẹ́ fún Ọlọ́run, ẹ jẹ́ a dúpẹ́ fún Ọlọ́run dáadáa, ẹ jẹ́ ká dé ọpẹ́ wa ládé. Alhamdulillahi rabbil alamin. Ọ̀nà ọpẹ́ wa pọ̀, ṣùgbọ́n èyí tí ó jẹ́ gbòógì tá a fi ń dúpẹ́ òun náà ni wípé ohun tọ́lọ́run ṣe fún wa, ó ṣe wá ní mùsùlùmí, ó wá ní kí Ramadan tó bá wa láyé. Mùsùlùmí tọ́lọ́run tó wá ṣe wá yìí, ó wá bá ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí lénìí lé lórí lénìí, ó bá mu. Mùsùlùmí tó já sí pé wọ́n tún wá sọ wá lórúkọ mùsùlùmí, orúkọ tó dáa, wọ́n fún wa lórúkọ tó dáa, ó ń jẹ́ kí inú wa máa dùn wípé ọmọlẹ́yìn Ànábì Muhammad ni wá. Ó ń jẹ́ kí inú wa máa dùn wípé à ń tẹ̀lé tọlọ́run, àwa náà ń tẹ̀lé tànábì, àwa nù àwọn ẹni rere, àwa nù jọ re. A dá ọpẹ́ fún Ọlọ́run náà. Gbogbo àdánwò tó máa ń báyàn tí wọ́n fi yí orúkọ yẹn padà, tí ò fi ní jẹ́ orúkọ tí ń jẹ́ mọ́, Ọlọ́run má gbé bá wa o. Lápẹẹrẹ ẹni tó ń pè ní good luck, kò sí nǹkan tí ń jẹ́ good luck, Saheed ní ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àdánwò tó máa ń báyàn tí wọ́n máa fi sọ wípé ó mà ti di bad luck, ó ti di ṣẹ̀kí, Ọlọ́run ò ní jẹ́ ó bá mi, kò ní bẹ́yìn náà. Ọlá Ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. Èyí tá a máa fi wọlé ọ̀rọ̀ topic tí wọ́n fún wa náà ni pé importance of giving good names, òun la fẹ́ fi bára wa sọ̀rọ̀. Ṣùgbọ́n ohun tá a máa fi wọlé ọ̀rọ̀ òun náà ni orin àfáà kan, ọ̀jọ̀gbọ́n ni, ó ní wàlíbànúnà.
وللبنين حقوق لا تضيعها.
Ó ní nínú tí ó jẹ́ ẹ̀tọ́ fún òbí tó bá bímọ,
لا تضيعها.
Ó pọ̀ o, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù tó já sí pé òbí tó bá bímọ ó gbọ́dọ̀ kọ́kọ́ sáré, ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn tó gbọ́dọ̀ kọ́kọ́ mójútó.
اسم جميل.
Òun náà ni pé ká fún ọmọ lórúkọ tó dáa.
اسم جميل.
Ká wá orúkọ tó rẹwà ká fún ọmọ.
اسم جميل.
Ká fún ọmọ lórúkọ tó já sí pé tó bá di ọ̀la, tí ọmọ náà bá ń gbọ́n, tí bá ń dàgbà, tó máa sọ pé orúkọ ẹni ń jẹ́ báyìí, tínú ẹ̀ máa dùn, tí ó máa ṣàdúrà fáwọn tí wọ́n bí.
وعلم.
Ká sì fún lẹ́kọ̀ọ́, ká kọ́ lẹ́kọ̀ọ́, kó kéwú, kó kàwé, kó kọ́ṣẹ́.
ثم أخلاق.
Ká wá sọ fún pé béèyàn bá lórúkọ tó dáa, téèyàn nímọ̀, èèyàn níwà pẹ̀lú ẹ̀ ni.
اسم جميل.
Àwọn ẹ̀tọ́ yìí,
وعلم ثم أخلاق.
Ká fọ́mọ lórúkọ tó dáa, ká jẹ́ kọ́mọ nímọ̀, ká sì kọ́ níwà, ẹ̀tọ́ àwọn òbí ni. Ṣùgbọ́n èyí tó kàn wá ń bẹ̀ lásìkò yìí, òun náà ni wípé orúkọ gangan, ká fọ́mọ lórúkọ, orúkọ tá à ń jẹ́, báwo lórúkọ náà ṣe jẹ́, báwo ló ṣe pàtàkì tó nínú Islam àti nínú ayé, báwo ni pàtàkì orúkọ sísọmọ. Téèyàn bá fẹ́ sọmọ lórúkọ, àwọn míì ò ká sí. Èèyàn bímọ, ó fẹ́ sọmọ lórúkọ, èèyàn nígbà táwọn àfáà gan fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀, wọ́n ní téèyàn bá bímọ tẹ́ fẹ́ sọmọ lórúkọ, àti ìyá àti bàbá ọmọ gbọ́dọ̀ jọ mọ̀ sórúkọ náà. Bẹ́ẹ̀ bá wá mọ̀ sí tán, ẹ wàá mọ̀ pé kí ni ìtumọ̀ ẹ̀. Torí ìtumọ̀ tá a bá sọ orúkọ tá a bá sọ ọmọ yóò máa ṣiṣẹ́ nínú ayé ọmọ, yóò sì máa lápa. Ká máa tó lẹ́sẹẹsẹ ẹ báwọn onímọ̀ ṣe sọ.
الاسم في اللغة الاسم ما يعرف به شيء.
Tá a bá sọ wípé ká sọmọ lórúkọ, orúkọ gangan ní èdè, ohun tí ń jẹ́ orúkọ,
ما يعرف به شيء.
Òun náà ni ohun tá a fi ń dá nǹkan mọ̀, tá a fi ń dá nǹkan mọ̀, tá a fi ń dá nǹkan mọ̀. Tí nǹkan ò bá lórúkọ, àní dá mọ̀. Ohun tí ń jẹ́ orúkọ náà ni ohun tá a fi ń dá nǹkan mọ̀.
ويستدل به عليه.
Òun ni ó máa tọ́ka wa lọ síbi pé ṣé lágbájá tẹ pé yẹn, òun ní ń jẹ́ báyìí, ṣé kinní tẹ sọ yẹn, òun ní ń jẹ́ báyìí, orúkọ ní ń jẹ́ bẹ́ẹ̀.
وإن الإسلام
Ẹ wá rí Ìsìláàmù tá ń ṣe, ẹ̀sìn Ìsìláàmù tá wà ń bẹ̀ yìí,
قد جعل للأولاد على آبائهم حقوقا.
Ó jẹ́ ká mọ̀ wípé àwọn bàbá, àbí ká sọ wípé àwọn ọmọ tá a bí, wọ́n ní ojúṣe, wọ́n ní ohun tí wọ́n gbọ́dọ̀ ṣe fáwọn tí wọ́n bí wọn.
كما أن للآباء حقوقا.
Gẹ́gẹ́ bó ṣe já sí wípé àwọn tí wọ́n bí ọmọ náà, bàbá àti màmá, àwọn náà ní ojúṣe táwọn náà gbọ́dọ̀ ṣe fáwọn ọmọ tí wọ́n bí.
وحقوق الأولاد كثيرة.
Ẹ wá rí ohun tó jẹ́ ojúṣe tọmọ tọmọ tó jẹ́ kí bàbá ṣe fọ́mọ, ó pọ̀ púpọ̀, amẹnubà díẹ̀ mẹ́ẹ̀.
ولكن الأول ما يتوجب على الأهل فعله عند قدوم
Àkọ́kọ́ ń bẹ tó jẹ́ ojúṣe tóbi gbọ́dọ̀ ṣe fọ́mọ, gbogbo àwa tá ń bímọ, àkọ́kọ́ ojúṣe tá a gbọ́dọ̀ ṣe òun náà ni wípé
اختيار اسم جميل له.
ká ṣe àṣàrò orúkọ tá a fẹ́ sọmọ wa lórúkọ tó dáa, ká fún ọmọ tá a bí, ọmọ tuntun, ká fún lórúkọ tó dáa tó já sí pé
يدعى به الناس.
jùdí á tó já sí pé òun làwọn èèyàn ó máa fi pe ọmọ náà.
به الناس. وقد روى ابن النجار عن أبي هريرة رضي الله تعالى عنه
Látọ̀dọ̀ ọmọ Nàjárì, ó lóun gbà látọ̀dọ̀ Àbí Hùrẹ́rà, Ọlọ́run bá wa yọ́nú sí.
عن النبي صلى الله عليه وسلم قال:
Àbí Hùrẹ́rà náà sọ wípé òun gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá ànábì náà sọ báyìí wípé
من حق الوالد على والده
nínú ẹ̀tọ́ tí òbí ní lórí ọmọ,
أن يعلمه الكتاب.
òun náà ní wípé lẹ́yìn tó bá sọ lórúkọ tó dáa tán, anyo alimahuli kìtàbà, káwọn òbí kí wọ́n fi ìmọ̀ àti káwọn kọ́ lẹ́kọ̀ọ́.
الكتاب.
Ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́? Òun náà ní ẹ̀kọ́ Alukurani, kí wọ́n fi Alukurani yé. Bó bá kẹ́kọ̀ọ́ Alukurani tán, kìtàbà yẹn ìwé Alukurani là ń tọ́ka sí mẹ́. Bó bá kẹ́kọ̀ọ́ Alukurani tán, gẹ́gẹ́ bí ayé ta wà yìí náà, kí wọ́n fi ẹ̀kọ́ ìwé tá a mọ̀ sí Western education, kí wọ́n fi yẹn náà yé.
وأن يحسن اسمه.
Wà á ń yú sínà ìsìnmáwú, lẹ́yìn yẹn kan á fún lóókọ tó dáa, gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ṣe sọ.
يحسن اسمه.
Ibi orúkọ yẹn gangan là ń lò, orúkọ tó dáa Ànábì ní pé kí wọ́n fọ́mọ náà.
وأن يزوجه إذا بلغ.
Ìzà balaga, ó ní tọ́mọ náà bá wá dàgbà, tó bá ti bàlágà, ayúzà wíjà wù, kí wọ́n fẹ́ ọkọ fún àbí kí wọ́n fẹ́ ìyàwó fún.
يزوج إذا بلغ.
Ànábì wa Muhammad ó ní àwọn nǹkan wọ̀nyí náà ni ojúṣe àwọn òbí lórí àwọn ọmọ tí èèyàn bá bí.
يقول علماء النفس
Àpapọ̀ àwọn onímọ̀ tí wọ́n já sí pé ìmọ̀ tiwọn, àwọn psychologist, àpapọ̀ tiwọn, àwọn sọ báyìí wípé
أن معنى الاسم
wọ́n ní ṣe rí ìtumọ̀ orúkọ tá à ń sọ àwọn ọmọ tá a bí.
يترك أثرا على شخصيته صاحبه.
Sọ ibi wọ́n ní orúkọ tá à ń sọ ọmọ, àwọn ìtumọ̀ yẹn a máa lápa
على شخصية صاحبه.
nínú ìṣesí ọmọ náà. Orúkọ ọmọ tẹ́ ẹ pè ní Abdulganiyi, ọkùnrin á pè bẹ́ẹ̀, obìnrin á pè bẹ́ẹ̀, ẹlòmíì láṣẹ lẹ́nu á pè bẹ́ẹ̀, ẹlòmíì oríṣiríṣi èèyàn ni ó pè bẹ́ẹ̀. Ohun tó bá ti mú wọn tí wọ́n ń pè é lórúkọ náà, Abdulgani, Abdulgani, àwọn eléyìí, àwọn psychologists yìí ni pé ohun tó ti mú wọn,
يترك أثرا على شخصية صاحبه.
orúkọ yẹn máa lapa Abdulgani, ọmọ náà ó padà di ẹni tí ó lọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ lọ sọmọ lórúkọ tí ò dáa, tẹ́ forúkọ burúkú tẹ́ fi ń pè ní àdúgbò kan, kí n má darúkọ ẹ̀ lórí kíní àdúgbò yẹn, ẹnìkan wà ńbẹ̀, orúkọ tí ń jẹ́ gangan, àwọn èèyàn ò forúkọ yẹn pé, àwọn á ń fi orúkọ tó pé jàgídíjàgan ní máa ń ṣe, àwọn á ń fi orúkọ jàgídíjàgan òun ni wọ́n fi ń pè. Kí lorúkọ tí wọ́n fi ń pè? Wọ́n ń pè ní cause trouble, orúkọ tí wọ́n máa ń pè ní náà nìyí. Ó wá dijọ́ kan, ẹni tá a pè ní cause trouble yìí lórí sáìtì náà ló wà, ó bá ẹni òun àtẹnìkan bá jọ ní gbólóhùn aṣọ, ó bá fi ọ̀bẹ, ó bá fi gé etí ẹ̀ bọ́. Etí ẹ̀ tó gé bọ́ yìí, àwọn yẹn ò ṣe méní ṣe méjì, wọ́n gbé bẹ́ẹ̀, ó di ọgbà ọlọ́pàá. Látọgbà ọlọ́pàá ó lọ ṣẹ̀wọ̀n. Ìgbà tó dé látẹ̀wọ̀n, ó ní kó má pè òun lóko yẹn mọ́ o.
أن معنى الاسم
Torí pé orúkọ tí wọ́n ń pe orúkọ bú ni.
يترك أثرا على شخصية صاحبه.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ wa jẹ́ ká mọ̀ wípé orúkọ tá a bá sọmọ wa, orúkọ yẹn á máa lápá, á máa lápá nínú ìgbésí ayé ọmọ náà, nínú ìṣesí ọmọ náà, orúkọ yẹn á máa lápá lára ẹ̀.
الاسم الحسن من حقوق الأبناء على الآباء.
Ká sọmọ lórúkọ tó dáa nínú ẹ̀tọ́ tí òbí gbọ́dọ̀ ṣe ni. Àwọn ọmọ kan bẹ, wọn ní lè sọ jáde ní jẹ́ mọ̀ pé àwa ọlá pé a jáde díẹ̀ díẹ̀, ọmọ mi ẹ̀ máa pàdé ẹ̀, yóò máa wá sọ fún yín pé àwọn tí wọ́n bí òun wọ́n ṣe àìdá fóun, kí ni wọ́n ṣe fún ẹ? Alókọ tí wọ́n sọ òun yìí ni òun ò láìkè orúkọ náà. Orúkọ míì gan ẹlòmíì ò mọ̀túmọ̀ ẹ̀, ó kàn sọmọ ni. Àwọn orúkọ yẹn ó jẹ́ ká máa mọ̀túmọ̀ ẹ̀ ká tó sọ. Ọmọ mi àmà wá gbé àwọn tí wọ́n fún lóko, àwọn tí wọ́n jòbí ẹ̀, a máa gbé wọn ṣépè.
Àfáà wa ń jẹ́ kó yé wa yí pé àlì isimu hasanu, ó kọ tó dáa.
الاسم الحسن من حقوق الأبناء على الآباء.
Nínú ẹ̀tọ́ ni fún wa, ẹ̀tọ́ àkọ́kọ́ nìyẹn fún wa láti sọmọ wa lóókọ tó dáa. Ẹ̀tọ́ ni tóbi gbọ́dọ̀ ṣe fọmọ tóbi, torí ọmọ ò lágbára kankan nígbà tí èèyàn bá sì wà ní ìkókó. Téèyàn bá ti kúrò ní ìkókó lèèyàn lè lágbára pé rọ́ báyìí. Ṣùgbọ́n ẹ̀tọ́ táwọn tí wọ́n bí yìí ó kọ́kọ́ ṣe, òun náà ni wípé kí wọ́n fún yàn lóókọ tó dáa tí ó sì máa ròyàn bẹ́ẹ̀.
ومراتب الأسماء أربعة.
Àwọn àfáà wa jẹ́ kó yé wa wípé ìpele tá a lè fi fún ọmọ lórúkọ mẹ́rin náà ni. Tá a wò pé àwọn ìpele mẹ́rin yìí a lè sọmọ lórúkọ bẹ́ẹ̀ tá a sì ní kábàámọ̀. Martabatul ula, ìpele àkọ́kọ́.
أسماء الله عز وجل.
Òun náà ni nínú àwọn orúkọ tọ́lọ́run bá ń jẹ́, káwò ń bẹ̀, ká fún ọmọ lórúkọ, ká máa pe ọmọ wa nínú àwọn orúkọ Ọlọ́run tó dáa.
كعبد الله.
Gẹ́gẹ́ bí ká sọ ọmọ ní Abdullahi,
وعبد الرحمن.
àbí ká sọ ọmọ ní Abdulrahman,
وعبد الرحيم.
àbí ká sọ ọmọ ní Abdulrahimi. Gbogbo àwọn orúkọ yìí, orúkọ tó rẹwà ni wọ́n, orúkọ tó dáa ni wọ́n, orúkọ tó nítumọ̀ dáadáa ni wọ́n, orúkọ tó jásí pé táwọn ọmọ náà bá dàgbà, tó bá mọ̀ páwọn làwọn ń jẹ́ bẹ́ẹ̀, inú wọn ó sì máa dùn, wọ́n máa ṣàdúrà fáwọn tó bí wọn.
المرتبة الثانية.
Ẹ stẹ́pù ẹlẹ́ẹ̀kejì, ìpele ẹlẹ́ẹ̀kejì tá a tún lè ti fi ọmọ wa lóko.
أسماء الأنبياء
Wàlímúrísẹ́lí, òun náà ni ká wò kan nínú, ká wo nínú àwọn orúkọ àwọn ànábì Ọlọ́run àbáwọn tá a rán níṣẹ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo wọn, ká wo nínú orúkọ wọn, ká fún ọmọ nínú orúkọ àwọn ànábì Ọlọ́run lànábì wa Ibrahim, ká sọmọ ní Ibrahim, ká sọmọ ní Musa, ká sọmọ Isa, ká sọmọ ní Muhammad.
عليهم الصلاة صلى الله عليه وسلم.
Àwọn orúkọ yìí, àwọn orúkọ tó dáa ni wọ́n.
المرتبة الثالثة.
Ìpele kẹta tá a tún lè wò pé à jẹ́ ká sọmọ lórúkọ nípele kẹta yìí náà, a lè sọmọ lórúkọ ńbẹ.
أسماء عباد الله.
Sọ́ọ̀lì, òun náà ni orúkọ àwọn tó já sí pé wọ́n jọ́sìn fọ́lọ́run, ẹni ire ni wọ́n, àrí rẹ́kọ́ọ̀dù burúkú nípa wọn.
وعلى رأسهم صحابة النبي الكريم.
Àwọn tí wọ́n jẹ́ orí nínú àwọn tá a sọ yìí, tá a lè sọ wọ́n, tá a lè sọ ọmọ lórúkọ náà ni àwọn sábẹ́ ànábì bíi Abubakar, Usmanu, Ali àti Umaru. Nínú wọn náà ni Sàídù wà. Àwọn orúkọ yìí, àwọn orúkọ àwọn ẹni rere ni, ìyẹn lè sọ ọmọ lórúkọ bẹ́ẹ̀.
المرتبة الرابعة.
Ẹ wá rí ìpele ẹlẹ́ẹ̀kẹrin tó já sí pé téèyàn bá ń wo pé báwo ni mo ṣe fẹ́ sọ ọmọ lórúkọ, ibo ni kí n ti mú.
كل اسم حسن ذو معنى صحيح.
Jẹ̀míìlì, òun náà ni kéèyàn wo àwọn orúkọ tó dáa tó nítumọ̀.
حسن.
Ó lè má jẹ́nu orúkọ Ọlọ́run, ó lè má jẹ́nu orúkọ àwọn ànábì Ọlọ́run, ó lè má jẹ́nu orúkọ àwọn sàábé, bọ̀ kéèyàn náà kàn wò ó ká orúkọ yìí nítumọ̀, ìtumọ̀ ẹ̀ sì dáa. Lápẹẹrẹ, kéèyàn sọmọ ní Mashkuru. Mashkuru yẹn, ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó ń dúpẹ́. Kì í kò sínú àwọn àsìmọ́ láìrùsì náà, kò sí sáà nẹ́bí Ọlọ́run kan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àbí kéèyàn wò tuntun sùn, ìyẹn lè sọ yí pé bí kéèyàn sọmọ ní Ajmal, orúkọ yẹn nínú àwọn orúkọ tó nítumọ̀ ní, tó já sí pé ó da Àjìmọ́lù, ihun tó dáa ní ń jẹ́ bẹ́ẹ̀, ihun tó fáyìn ní ń jẹ́ bẹ́ẹ̀, kéèyàn sọmọ bẹ́ẹ̀.
اسم حسن.
Àwọn yẹn, kéèyàn sọmọ nírú àwọn orúkọ tá a sọ yìí, èèyàn lè mú.
صحيح جميل.
Gbogbo àwọn orúkọ tá a wá kàkalẹ̀ yìí, àtorúkọ Ọlọ́run ni, àtorúkọ àwọn ànábì ni, àtorúkọ àwọn sàábé ni, àtorúkọ àwọn èyí táwa náà kọ́ wò pé orúkọ yìí dáa, orúkọ yìí nítumọ̀, kéèyàn wá sọmọ bẹ́ẹ̀, ó máa dáa púpọ̀, torí pé yóò máa ṣiṣẹ́, yóò máa lapa nínú ìgbésí ayé ọmọ.
قال إمام الطبري.
Kí n tiẹ̀ tó lọ síbẹ̀, ẹ jẹ́ ń pe àkíyèsí wa síbì kan. Gbogbo àwa tá à ń sọmọ lórúkọ, ẹ jẹ́ ká wòye sí i. Àwọn kan ń bẹ nínú àwọn orúkọ tá à ń sọ tó já sí pé àpé tán. Àìwá àpé tán yìí kò jẹ́ kó ní kálukú mọ̀ pé kíní yìí máa nítumọ̀ tí ó da. Àkọ́kọ́ ń bẹ, àwọn tí wọ́n ń sọmọ ní Mọ̀dínà, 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 tẹ́ bá gbé sí làákàyè pé kíní ń jẹ́ bẹ́ẹ̀, Mọ̀dínà, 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 ìlú lásán ní ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá sọ ìlú ní ń pè náà ń pè ní Mọ̀dínà, kò nítumọ̀. Tó bá fẹ́ kórúkọ yẹn nítumọ̀, kì í ṣe pé àwọn tí wọ́n ń jẹ́ Mọ̀dínà ò lórúkọ o. Tó bá fẹ́ kó nítumọ̀, wàá máa wá pe orúkọ yẹn pé Madinatul Munawwara, Madina, ìlú tó ní mọ́lẹ̀ tó pọ̀. Ọmọ tí bá ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ó tàn mọ́lẹ̀ dáadáa sí gbèsè ayé ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Nínú èyí tá a tún máa ń ṣe mistake ẹ̀ táwọn èèyàn ń sọmọ tí wọ́n sì wòye sí, òun náà ni pé ẹlòmíà ní òun sọmọ ní Fatia. Ó bá sọmọ ní Fatia, ó pé tán. Àwọn tó tiẹ̀ tún pé Fatia tún wọ́n tún da díẹ̀. Tẹ́lòmíì bá máa pe Fatia yẹn, mọ̀ bí wọ́n ṣe ń pè ní, wọ́n á ní Fatia. Kí ni ń jẹ́ Fatia? Ìwíkúwí ní Fatia. Fatia yẹn, Fatia tul khairi, ẹ pè bẹ́ẹ̀. Ọba tí ń ṣíre, tí ń ṣí dáadáa, bẹ́ẹ̀ lẹ́ ṣe pé kọ́nà dáadáa lè máa ṣí fún ọmọ náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lóníkàlùkù wa gbọ́dọ̀ lọ wá pé wọ́n bá sọmọ lórúkọ wípé kí ni ìtumọ̀ ẹ̀, ẹjá sọmọ lórúkọ tó dáa, tó já sí pé bó ṣe dáa yẹn yóò máa ro ọmọ náà, orúkọ yẹn ó máa ro ọmọ náà. Wọ́n ní ọmọ tá a sọ ládégòkè tí ó lè gòkè, ṣé mọ̀ pé ìyẹn ò ń ṣe Adégòkè? Ṣùgbọ́n téèyàn bá sọ ọmọ lórúkọ tó kọ náà nítumọ̀, tó kọ náà tó make sense gẹ́gẹ́ bí àṣà àwọn aláṣà, inú ọmọ ó máa dùn, àlámọ̀rí ọmọ ó da, ayé ọmọ ó da.
قال الإمام الطبري رحمه الله.
Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni Ìmáàmù Tọ́bàríyù, Ọlọ́run bá wa yọ́nú sí i, ó sọ báyìí wípé
لا ينبغي تسمية باسم قبيح المعنى.
Ó ní bẹ́ẹ̀ bá fẹ́ sọmọ lórúkọ, ẹ gbọ́dọ̀ sọ orúkọ tí ó dáa, ẹ gbọ́dọ̀ sọmọ lórúkọ tó já sí pé ó ní èèwọ̀ nínú, ẹ gbọ́dọ̀ sọmọ bẹ́ẹ̀.
باسم معناه السب.
Ẹ gbọ́dọ̀ sọmọ lórúkọ tó já sí wípé èébú àbépè ní ìtumọ̀ orúkọ náà ń jẹ́, ẹ gbọ́dọ̀ sọmọ bẹ́ẹ̀.
كملعون.
Rẹ́ bí mọ̀lìhúnù, ẹ gbọ́dọ̀ sọmọ bẹ́ẹ̀, ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sọmọ lórúkọ tí ó dáa.
ومن أسماء الإناث التي أنكرها النبي صلى الله عليه وسلم آسيا.
Ìkan nínú àwọn ìyàwó pòkí kan, ìyàwó Fíríáúnà tí ń jẹ́ Asia. Fíríáúnà ní pòkí, ṣùgbọ́n ìyàwó ẹ̀ dá, òun wá ń jẹ́ Asia. Ọlọ́run rí pé ó kọ̀ yìí ẹ̀ṣẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀, ó kọ̀ yìí ò dáa. Ọlọ́run sì ṣe kí ni?
فغيره النبي صلى الله عليه
Anabi sallallahu alaihi wasallam, anabi rí wípé ó kọ̀ yìí pòkí Fíríáúnà tó jọ kọ ẹni yìí pòkí ni, ṣùgbọ́n àṣẹ àyè èèyàn dáadáa ni. Wọ́n wá rí pé orúkọ ẹ̀ yìí, ìtumọ̀ orúkọ ẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Anabi wá yìí ló kọ padà.
إلى جميلة.
Anabi wá sọ ní Jẹ̀mílà. Orúkọ tá anabi fún Asiya tí ń ṣe ìyàwó Fíríáúnà nìyẹn, nípa wípé ká mọ rírì orúkọ, ká fún wọn lórúkọ gidi.
وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال.
Látọ̀dọ̀ bàbá Dàdáwù, Ọlọ́run bá wa yọ́nú sí i.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ọlọ́run gbọ́ lẹ́nu ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá ànábì, bá ànábì sọ báyìí wípé
إنكم تدعون يوم القيامة بأسمائكم.
Wọ́n lànábì ní tó bá dijọ́ gbéǹde àlìkìyámà, gbogbo yín pátá wọ́n máa pè yín pẹ̀lú orúkọ tẹ̀ ń jẹ́ láyé ni o. Níjọ́ gbéǹde àlìkìyámà, orúkọ oníkálukú ni wọ́n máa fi pè é.
وأسماء آبائكم.
Wọ́n sì máa pè é pẹ̀lú orúkọ àwọn tí wọ́n bí.
فأحسنوا
Àsìmáàkùn fàásínú àsìmáàkùn. Ó dọwọ́ wa ká jẹ́ orúkọ tó dáa, ká jẹ́ orúkọ gidi. Bá a ṣe wà láyé, tá a bá fẹ́ fọ́mọ lórúkọ kan sọ wá ká sọ lórúkọ gidi, torí tó bá dijọ́ gbèǹde àlìkìyámọ̀, orúkọ wa yẹn ni ó máa fi pè wá. Òun la tún máa fi padà síbi orin àfáà tá a kọ́kọ́ fi wọlé.
وللبنين حقوق لا تضيعوها اسم جميل.
Gbogbo ọmọ ló ní ohun tó ẹ̀tọ́ tó ń retí lọ́dọ̀ àwọn tí wọ́n bí.
وعلم.
Nínú ẹ̀ náà ni kọ́ lórúkọ gidi, ká sọ lórúkọ tó dáa, ká sì kọ́ lẹ́kọ̀ọ́ kó nímọ̀, kó sì níwà. Àfàsìkò yìí bẹ lọ́hún gbogbo àwọn ọmọ tá a bí àtàwa náà fúnra wa, Ọlọ́run kó ṣe wá léèyàn re, Ọlọ́run kó ṣe wá lálálùbáríkà. Orúkọ tó ní kálukú wá ń jẹ́, Ọlọ́run jẹ́ ó rò wá sí ti dáadáa. Ọlá Ànábì wa Muhammad, ọlá Ramadana tá ń bẹ nínú ẹ̀. Gbogbo àwọn tó já sí pé orúkọ tiwọn orúkọ bú ni, orúkọ tí ò dáa ni, àfàsìkò yìí, àsìkò wà o, àyè sì wà ńlẹ̀ kó ní kálukú náà tún orúkọ náà kó tún ṣe, torí pé orúkọ ọmọ òun ni máa ń ro ọmọ. La haula wala quwwata illa billahi aliyyil azim. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó bí àbùkátà wa, kó ṣe dáadáa fún wa. Orúkọ tá ń jẹ́, Ọlọ́run jọ̀rọ̀ wá sí dáadáa.
Allah subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.